Ṣe wọ́n gbé yín kabẹ̀kẹ́ ṣàánú wa ni, ẹ wá ń fara ni wa. Ìmọ̀ mélòó ló ní gan? Ẹbí àfa tó lóun ní ìmọ̀ ju gbogbo kálukú lọ ni tí ń sẹnu fatafata. Ẹni déètì wo ni ó kú ò láyé? Gbogbo èèyàn yányá, àtolówó, àtọlọ́lá, àfa, ọmọ akéwù, ọ̀gá, ọmọ àṣẹ, gómìnà, mínísítà, sínétọ̀, gbogbo bẹ́ẹ̀ tí ń yàn pò yín ni tó ṣe pé kú ayé ni tẹ́ ń ṣe lọ́hùn lára rẹ̀, tẹ́ ń ṣe lọ́hùn látara ìdarí àwọn èèyàn tí ń bẹ lábẹ́ yín dáadáa. Ha àṣẹ kullu mri'in yawman sayarkabu kariha.
Kullu mri'in yawman.
Bọ́ọ̀ bá rí Lexus gùn, má lélẹ̀kulè. Bọ́ọ̀ bá rí Benz gùn, má jíwó gbé, má jagbà, má ta tẹ́tẹ́, fọkànbalẹ̀. Ọ padà wá gun nǹkan ìjọ kan bọ̀ alẹ́ nàásì àwọn nukosi wa àná
Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò, tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous. Nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n.
Àtúngbọ́ yìí, àwọn power holding, Ọlọ́run ó bí yín. À ń rìpọ́ọ̀tù nù ni gbogbo ọ̀nà gbà kóhun bí wọ́n bá tàn náà, wọn lè òmíì wọ́n tàn láago 4 ìrọ̀lẹ́, wọ́n sì pa láago 6, ó tún lè dijọ́ kẹrin. Wàlá ìtàlá ìsúnmọ̀bìlá bó ti rí nu. Ẹ máa wá wo náà lórí kejì báyìí nírè náà títì, ẹ máa wo náà díndín ọ̀sẹ̀ kan, iná wọn ò ní ṣẹ́jú. Kí ló dé, power holding? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí ìjọ tẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, ẹ rántí pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ rántí Ọlọ́run lára ṣẹ́tẹ̀ ń ṣe gbogbo tí ń jọ̀gá power holding. Ẹ máa rántí Ọlọ́run, ẹ máa fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ yín. Kẹ́ ẹ tán náà ṣẹ́jú 10, kẹ́ ẹ sì pa kó tún dọ̀sẹ̀ kan, kó tún dijọ́ 4, kó tún dijọ́ 5. Ha, àwọn ọmọbìnrin wọ̀nyí, wọ́n gbé nǹkan sínú fíríjì, ọbẹ̀ ọkọ wọn inú fíríjì ni ó wà, gbogbo wọn wà gbé sí àtúwá wọnú ooru báyìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo tí ń jẹ́ power holding láti rí ọ̀gá yín débi tó dé.
Kullukum ra'i wa nahnu ra'iyatun.
Àṣẹ gbogbo wa adarajẹ ni wa. Kọmíṣánná kìíní kan ní for works, kọmíṣánná kìíní kan ní for land, kọmíṣánná kìíní kan ní for ẹkọ pàǹtí, kọmíṣánná kìíní kan ní for ẹ máa lọ mẹ́lẹ́ran tí ọba sanwó, kọmíṣánná kìíní kan ní àwọn tí ń gbálẹ̀, kọmíṣánná kìíní kan ní for fíàsì àfíàsì ìbọ̀lẹ̀ fíàsì sí gbogbo yìí lọ́lọ́wọ́n ọba òbí.
Kullukum ra'i wa nahnu ra'iyatun.
Gbogbo wa yán ńlá dáná jẹ àmọ́.
Wa nahnu ra'iyatun wa kullu mulaki rabbuhu fayuhasibu.
Ẹ wà fà ó ní èmi kọ́ lẹ́ẹ̀ bá wí o, wọ́n kọrin yín kalẹ̀ ní àwọn ẹni Ọlọ́run ní sìn bá gbà mú jọ wọ́n ti kọ̀ nǹkan wọn. Gbogbo yín la dáná jẹ wa nahnu ra'iyatun, àwa sì ní tẹ̀ ń dájẹ́. Sínétọ̀, àwa lẹ́ran tẹ̀ ń dájẹ́. Ǹjẹ́ tọ́jú wa, ǹjẹ́ ṣàánú wa? Bẹ́ẹ̀ ni ó ti tún di gómìnà àrí ẹ̀lẹ́ ń sá bọ́lọ̀ ń bá ní ẹ dà kullukum ra'i.
Kullukum ra'i wa nahnu ra'iyatun.
Ọlọ́run kọ́ wa pẹ̀lú bàbá ọlọ́lá ọba àlú lọ.
Wa kullu mulaki rabbuhu fayuhasibu.
Gbogbo yín lẹ́wàá pàdé Ọlọ́run, gbogbo ọ̀gá yányán ẹ pàdé Ọlọ́run, ẹ máa wá ṣírò sẹ́yìn, iye owó wa tẹ́ jí kó, ẹ ṣírò rẹ̀, iye owó wa tẹ́ fi ra ọkọ̀, ẹ ṣírò rẹ̀, iye owó wa tẹ́ fi kọ́lé jàǹjà bíi tẹ́ ní kú mọ́ tí wọ́n yọ yín kú o, tí wọ́n lọ sí yín sẹ́nu ọ̀sọ̀rọ̀, ẹ ṣírò rẹ̀. Fakullun.
Wa kullu mulaki rabbahu fayuhasibu.
Ẹ pàdé Ọlọ́run tiwa ilé ńlẹ̀ tá a dàrú tá a ní ìyàkùpà kan bẹ́ẹ̀ mẹ́, òun ni ọjọ́ mọ wọn dàgbà. Ilé wo láwọ̀ tí ò ní sí ìyàkùpà? Ilé wo láwọ̀ tí ò ní sálejò? Ilé wo láwọ̀ tá a ní báyà tó kúrú? Ilé wo láwọ̀ tá a ní báyà tó ga? Eléré ẹbí àwọn míì ọ̀gá ni, Eléré ẹbí àwọn míì ó kúrú ni sáwà dúnbù wọn ni. Ẹ̀yin àfa tẹ̀ ń wò ó tẹ̀ ń pẹ́ nìkan bẹ́nu lẹ́ni ni òjẹ́ ní láàárín gbogbo àwọn ọmọ wa túká ńlẹ̀. La ilaha illallah.
كلكم راعي ونحن رعية.
Ọlọ́run ní ẹ pàdé mi Ọlọ́run, àwa lẹ̀ ń dájẹ́, ẹ̀yin la dáná jẹ, àwa lẹ̀ ń dájẹ́. Àtìgbà kullukum mulaqi rabbahum fayuhasib àṣírò sẹ́wà. Àfọ wáàsí bàjánásì rẹ̀ bá ti kí àyà gan, ẹni tó fẹ́ lálàsì ńlọ́wọ́ kan, ẹnu rẹ̀ sì mú janjanjan, ó sì mọ̀jú kó pé gbogbo èèyàn ló ní mọ̀ jù lọ. Ìmọ̀ mélòó ló ní gan? Ẹbí àfa tó lóun ní ìmọ̀ ju gbogbo kálukú lọ ni tí ń sẹnu fatafata, ẹni déètì wo ni ó kú ò láyé? Ẹ bá bí léèrè.
كلكم راعي ونحن رعية.
Ẹ bá bí léèrè, àmọ́ rẹ tó bí ni èyí tó ṣe pé o fún yàn lóyún bí ni, ìta náà ló ti rún mọ́lẹ̀, yẹpẹ̀ wọn wá wo òrùn mọ́lẹ̀, ẹ̀ àwọn wọlọ kéwù ní òrùn mọ́lẹ̀, gbogbo wọn ló rún mọ́lẹ̀ tán, wá kó gbogbo wọn jọ. Àáfàá tó ní ìmọ̀ tẹnìkan ò ní mọ̀ tó ọmọ tó ń sẹnu fatafata, tó rántí àwọn tó ti lọ, ẹ̀ ń yaṣọ lára àwọn tó ti lọ, ẹ̀ ń gbọ́ ọmọlúwàbí wọn jẹ, ẹ̀ sì rántí àti sùn. Ha, ẹ̀yin náà ẹ bá ń bí àáfàá onímọ̀ ni, àmọ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó bí, èwo ni ó ní láárí, èwo ni ó jẹ èèyàn, èwo ni ó máa tọrọ jẹ, èwo ni ò ní jẹ èèyàn, èwo ni wọn ò ní mọ̀, èwo ni ò ní lálùbáríkà? Ẹni ọ̀tọ̀ ẹni ọ̀nà wọ́n sí.
كلكم راعي ونحن رعية.
Ń gbọ́ ajé tó máa bí.
وكل ملاقي ربه فيحاسب.
Ọmọ ìyá mi, sáré màá níwọ̀n, sáré màá níwọ̀n. Ntọ́lọ́mbà ló ní ní o lé ní, ntọ́lọ́mbà ló ní náà ló ní. Ọlọ́run mú kálukú àmọ́ kádàrá làáfin dá agbá, làáfin dá sáwo. Ah, bẹ́ẹ̀ bá dóko olówó, ọlọ́mọsà mọ́ gbogbo àwọn tó kú ni, ọlọ́mọsà rọ wọn lójú.
آمين.
Níjẹta àbíjẹ nínú díndín ọkọ̀ mẹ́ta wọ́n fi lóòdù òkú. Èèyàn ń wò wọ́n lẹ̀ báyìí, omi sì ń bọ́ lójú ẹ̀ pé láàyè àwọn eléyìí náà wọ́n sì ń láwọn lọ, àwọn ní destination táwọn ń lọ. Àsokò olówó ni wọ́n parí ẹ̀ sí. Àjàgbé ni wọ́n pàdé wọn, gbogbo wọn lálà tí wọ́n fọ́n kálẹ̀ bí gbàtẹ́rù dànù ni. Díndín ọkọ̀ mẹ́ta ní lóòdù òkú. Sẹ́yìn wọn lọ wà ní ṣiṣẹ́ eré? Sẹ́yìn wọn lò ní máa kírun déédéé? Gbogbo ẹ̀yàn máa yá wa lókè àlọ́ ń fòṣe níwájú mọ́sálásí lọ́dọ̀ àwọn mẹkáníìkì, gbogbo yín lọ́wọ́ jẹ́ ọ̀dà fún ibẹ̀. Àfa bí wọ́n bá pèrún bẹ́ẹ̀ ni mọ́sálásí wọn a sì kún tẹ́m la ìlà wọn pa gbogbo sẹ́ẹ̀tì ni. Ọlọ́run jọ da fẹ́yìn jẹ̀mọ́ àwọn sàlámù àlékún ní òkè àlọ́ ń fòṣe. Àfa àjẹtùmọ̀ bí.
كلكم راعي ونحن رعية.
À ń ṣe wá sí láàárọ̀
وكل ملاقي ربه فيحاسب.
Àṣẹ àṣírò ṣẹ wa. Gbogbo ọ̀gá yẹnyẹn, ọgbọ́n orú ọ́fíìsì tẹ́ ẹ bá wà, ẹ máa gbọ́ ètò asahabu janna ń gbó kálukú lábẹ́rẹ́, ń gún àfa, ń gún olówó, ń gún jẹ̀lú tẹ́ ń gbéra yín ló ṣèlú, ń gún ẹ̀yìn náà. Gbogbo kò tẹ́ ẹ bá wà, ẹ̀yin sí àmàlù wọn ni, ẹ̀yin kọmíṣánná nu wọn ni, ẹ̀yin ọ̀nàrẹ́bù nu wọn ni, ẹ̀yin gbogbo tẹ́ ẹ bá bù ẹ máa bù gbogbo ẹ̀ lẹ́ ṣírò bẹ́ẹ̀ ti ṣe bù ìkéwù tẹ́ ẹ fi ń bu gbogbo ẹ̀ sọ́dọ̀ ara yín. Ẹ sọ ṣé bó ti yẹ kádùúgbò yín orí lórí ni? Dèndé ọdún 4 ló lò nínú ipò tí wọ́n fi yọ sí. Ta ló bẹ́nẹ́fìtì lára rẹ? Ta ló fa gòkè? Ta ló dé yẹn lára rẹ? Gbogbo ẹni ó jẹ́ èèyàn lójú ọ̀nà iṣẹ́ ìjọba wọ̀nyí, tẹ̀ ẹ bá lẹ́nìkan fà sókè, bẹ́ẹ̀ ti lówó tó nì, bẹ́ẹ̀ ti lọ́lá tó nì, bẹ́ẹ̀ ti nípò tó nì, àṣé ẹ ní nǹkan kan sí ọ̀yin aláwo de yín.
كلكم راعي ونحن رعية.
Ẹ ń dára jẹ ní àwa náà sì lẹ́ ń dàjẹ́ ẹ ní kúrì kan. Ìbò wa ló gbé yín wọlé, bàbá díẹ̀ wọlé ní tíyàwó yín táwọn ẹbí yín ò lè gbé yín wọlé. Ẹ sì wọ ẹ̀yìn wò kẹ́ wo mírọ̀, ṣé bó ti yẹ kádùúgbò orí lórí ni? Ẹ jọ̀wọ́ jà yín ó dé gbogbo ibi tó yẹ kó dé. Bàbá wa gómìnà, Ọlọ́run ọba òkun yín ń kun yín lọ báyìí, kò ní padà lẹ́yìn yín. Òkè eléle ẹran tí wọn dáadáa, ẹran tí wọn gbáko, ẹran tí wọn ìyá omi ń jẹ wọn, ìyá aná ń jẹ wọn. La ilaha illallah, a sì níjọba.
كلكم راعي ونحن رعية.
Gbogbo ẹ̀yin special clinical adviser, èéṣe ẹ sì ń gbowó oṣù, ẹ máa rìn kíní. Bàbá abẹ́ ṣèyàwó bì kan, ẹ wà mọ́dí fìlà bí òru ọmọ, fìlà yẹn ọmọ tàbí gbà wọn fi ná sí agbádá yẹn ó lè fẹ́ rẹ̀ yẹn létí látara gétọ̀. Gbogbo sẹ́tọ̀ yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ọ̀nà mélòó ni ojú gómìnà tó ẹ ṣe? Kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin adviser, kí lẹ̀ ń ṣe? Ẹ máa rìn lú kíni. Àwọn ìlú tẹ́rì wọ́n pé, àwọn kọ́ńtì tẹ́rì wọ́n pé, wọ́n máa ń rìn kíni. Wọ́n bá wà ní gbogbo ẹ̀ tán, wọ́n sì jọ tiẹ̀ kalẹ̀. Your Excellency, a lọ sí àdúgbò Òkèlélẹ̀, ìyá ọ̀nà jẹ wọ́n, Wọn ò lómi, kò sómi. Yóò tún wájú ebó òun ti rìn níyànà abáyàwó yẹn tó lọ lé ọkọ nílé sàrò, òun rìn títí òun sì fi dé kínní, òun ò rí omi. Bẹ́ẹ̀ náà ni wọn ò ní násà. Your Excellency, ọ̀nà wọn ò dẹ̀ da. Gómìnà náà máa pé ok, take note, máa take òun náà jọ tiẹ̀ kalẹ̀. Ah, bẹ́ẹ̀ bá tún wá ń lọ dáadáa, la ilaha, wọ́n tiẹ̀ ti ń gbé mọ́tò rìn bẹ́ẹ̀ ni ò tiẹ̀ yé wa. Ẹ bá wa ń lọ Mọ̀dínà, subuhana man yàrá ni ẹ bá wa wọ́n sì rò ẹ̀ tọ̀ eléyìí ó pè tọ̀. Èmi náà mo jáde, mo lọ sí Gbáàkó, mo rìn gbogbo ẹ̀ káàkiri, èmi àti commissioner for kínní. Ọ̀nà wọn ò da, wọn ò sì níná, wọn ò sì lómi. Ìyá transformer ń jẹ wọn. Ẹ dákun, ẹ fún wọn transformer nílé. Your Excellency, ẹ bá wọ transformer ká fún wọn ní àwọn Gbáàkó yìí. Akínní kan Ibadu Rahmani, akínní kan Lawu Latifu, akínní kan Erisunbari, àwọn tiẹ̀ tún bó kọjá Erisunbari, gbogbo wọn bẹ́ẹ̀ sà. Ẹ̀yin lẹ́ẹ̀sìsẹ́ agbé gómìnà kabẹ̀ ntẹ́ bá ń jẹ wáyà kẹ́yìn tẹ́ jẹ́ asọmọgbẹ́. Kò síjọba tí ò da, kò sì sọ́ba tí ò da. Àwọn àtìbáwù ńlẹ̀ yẹn bú àwọn tí wọ́n tẹ̀lé wọn ni ntọ́ yẹ kí wọ́n ó pè wọ́n sí, wọn ò ní pè wọ́n sí. Báwọn náà ó ti tún jíwó kó làwọn náà tún sáré. Ọlọ́wọ́n bá ní ń bí yín, ẹ jìyà.
كلكم راعي ونحن رعية.
A ṣe wá sí fún yín láàárọ̀ yìí.
وكل ملاقي ربه فيحاسب.
Bí sì ti ń sọ̀rọ̀ yìí, ìyín record ẹ̀ kalẹ̀. Ńgbà wọn wà á dé, wọ́n gbé ìtẹ́ wí kọ́hún, wọ́n máa pílẹ̀ ẹ̀ ní pé ẹni tí mo wí nì. Èéṣe wọ́n gbé yín kabẹ̀kẹ́ ṣàánú wa ni, ẹ wá ń fara ni wá. Èmi ọ̀ máa pe bàbá wa gómìnà lójoojúmọ́ báyìí tí n bá ti ń ṣe program yín máa bẹ́yìn ọba sọ fún wọn, èmi máa sọ fún wọn. Ẹjọ́ wọ́jà yín ó dé gbogbo ibi tó yẹ kó dé, gbogbo ọ̀nà òkè mọ́lé lọ́hùn, ẹjọ́ wọ́jà yín ó dé bẹ̀. Ẹ tiẹ̀ bá wa ṣètò lómi yìí, ẹ bá wa ṣètò nínà yìí. Transformer jẹ àwọn míì yànnú gbà kó ń bẹ̀ yẹn, ọ̀nà jẹ wọ́n yànnú gbà kó ń bẹ̀ yẹn, kò síná, kò sómi. Ah, la ilaha illallah Muhammad rasulullah. Gbogbo tí ń já sáájú bò lẹ́sìn wájú Ọlọ́run jẹ́ kí á mọ̀ báyìí. Afa wa Islam, ẹ dákun, sálámù sílẹ̀ afẹ́ wa Islam.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Afa wa lè gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Guniya apano kasegi ẹwà Islam. Ahlan wa sahlan, sheikh.
Ọlọ́wọ́ pẹ̀lú, ọlọ́wọ́ pẹ̀lú.
Ah, afa wa Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú ẹ̀kọ́ tààrà.
Láàárọ̀ yìí, fatuwatuna liyawm tadullu ala tawba, yóò dá lórí pé kálukú ronú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run.
Tutuba.
Ma sannuka anil qada'i wal qadar. Kí ọmọ ìyá mi ti ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 8.7, ìkànnì tí ọ̀lẹ́lẹ́gbẹ́ yìí, dákun, mo fẹ́ bí ọ, kí lè rò rẹ lórí ìdájọ́ Ọlọ́run àti kádàrá rẹ̀? Qad sabakat minallahi maqadirul insani wa hukmuh. Pàápàá ó ti ṣáájú látọ̀dọ̀ Ọlọ́run kádàrá ẹ̀dá àti ìdájọ́ Ọlọ́run.
سبقت مقادير الإله وحكمه.
Oní bàbá wa làjí àgbà nìyẹn, Ọlọ́run bá kẹ́ wọn.
فأرح فؤادك من لعل ومن لو.
Ọ àfa ìwà Islam, ẹ tú orin ni.
سبقت مقادير الإله وحكمه.
Ìdájọ́ rẹ̀, kádàrá rẹ̀, ó ti gbáwájú gbogbo nǹkan.
فأرح فؤادك من لعل ومن لو.
فأرح
فؤادك من لعل ومن لو.
Ọlọ́wọ́n kẹ́ àlàjí àgbà.
Má yìn rẹ̀ lọ́rùn, má para rẹ̀, má rorò kúrò, má pé kí tẹnìkan bàjẹ́.
Má jẹ̀jẹ̀kújẹ.
Má jẹ̀jẹ̀kújẹ.
Má lélekúle.
Má mùmúkúmu.
Má sàṣàkúsà.
Má ṣe gbájú ẹ̀, má bẹ́ẹ̀ tiẹ̀.
Má làátí mú.
Má làátí mú, má sì bẹ́ẹ̀ tiẹ̀.
Ọ̀wù.
Mo kówó lé bí ó ti rí nìyí, bí ó ti jẹ́ nìyí, torí owó eléyìí ni ó jẹ, eléyìí ni ó jẹ.
Gbé kínní lé láńtà.
Ah, wàhálà ni.
Ẹ̀ka yà lé láńtà.
Àrífọ̀ hádàkà.
فأرح فؤادك من لعل
Fúnra rẹ̀ ń sinmi. Fara rẹ̀ balẹ̀. Sùn lásìkò,
فأرح فؤادك
من لعل ومن
Ó ti parí ẹ̀.
Ó ti yanjú àfẹ́ wa Islam.
Ó ti parí ẹ̀.
Ó afẹ́ wa Islam, fakun fi hayatika mutafakkiran. Ìsẹ̀mí ayé rẹ̀ tó ń lòun wàá mú máa fi ronú nípa Ọlọ́run. La'anna qadara Allahi muhitun bil ibadi.
Allahu akbar.
Kádàrá Ọlọ́run Ó yí ẹ̀dá po ni.
Muhitun. Àríbi bọ́kù mẹ́.
Ẹ̀ lè bọ́m̀bẹ̀, ó yí ipò ni.
Bí kìnìún bá tọ̀ yíká, ẹran tí ń bá ń bẹ̀ ń bẹ̀.
Kò tó bẹ́ẹ̀ kó da kọjá. Fakulluna muznibun, gbogbo wa yẹn ẹlẹ́ṣẹ̀ ni wa, àti màmú àti màmúmi, àtọ̀gá àtọ̀ Allah bil ikhlas minha. Kò wá sẹ́ni tó lè bọ́ inú ọ̀nà méjèèjì yìí, kò sẹ́ni tó lè escape àfẹ̀dí Ọlọ́run bá mọ́ látọ̀dọ̀ rẹ̀. Al-awwal minha, àkọ́kọ́ nù nǹkan méje tá à ń gbàgbẹ́ ẹsẹ̀ lọ́hùn tí ń da yẹ́rù wẹ̀yìn, al-markabu.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Afa Islam, nǹkan
gbogbo gúngùn, gbogbo gúngùn gúngùn wàhálà ni.
Tẹ̀bá rí mọ́tò tó ń lò yẹn, àgbákò ni ọ̀wù.
Èyí ṣe ẹ̀ tún wá wọnú ẹ̀.
Ẹ pè nǹkan lágbàkó.
Kò yẹ kẹ́ wọ̀.
Ẹ má tún wọ̀ mọ́ ẹ̀ ń tàn gbá kí láyé nù.
Ẹ tún gbé òun náà yálé epo.
Káfó òde kan ọkẹ mọ́tò rẹ̀ ní gbé bọ̀ kọ́ ọ́nà máa ṣe.
Èyí ṣe.
Ayé sì ní ọ̀gbọ̀.
Gbogbo egun wú, àwọn egun wọ́n náà tún lọ nù.
Yányán ni afa Islam.
Naam.
Kò sẹ́ńtọ́ bọ́nú ẹ̀. Yuridu al-insan anwa al-marakib. Ọmọ adama ma wa faamu ní nǹkan gúngùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Famarakibuna nash. Nǹkan gun wa tó jẹ́ the best pósí ni.
Ẹsẹ̀ sì ní táyà rẹ̀. Ẹsẹ̀ ní táyà rẹ̀.
Alanashi ìdáwàlẹ̀ àkárí. Ọlọ́wọ́ kẹ́ wọ́n àti àgbáyé.
Ẹsẹ̀ ní táyà rẹ̀.
Ẹsẹ̀ ní táyà rẹ̀.
Hánu rẹ̀ la ilaha illallah.
Subhanallah, subhanallah, subhanallah.
Bírèkì rẹ̀ ibi kòtò tí wọ́n ń gbé lọ ni.
Abẹ́ Islam wọ́n wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Wọ́n ní kullu mri'in yawman sayarkabu kariha ala na'shi a'naqal 'ida wal aqarib.
Ẹni ọ̀fẹ́.
Afẹ́ Islam bó ti rí.
Kullu mri'in.
Gbogbo èèyàn yáyá, àtolówó, àtọlọ́lá, àáfà, ọmọ akéwù, ọ̀gá, ọmọ àṣẹ, gómìnà, mínísítà, sínétọ̀, gbogbo bẹ́ẹ̀ tí ń yan pò yín ni tó ṣe pé kó ayé ni tẹ́ ń ṣe lọ́hùn lára rẹ̀, tẹ́ ń ṣe lọ́hùn látara ìdarí àwọn èèyàn tí ń bẹ lábẹ́ yín dáadáa. Ha, àṣẹ kullu mri'in yawman sayarkabu kariha.
Kullu mri'in yawman.
Bọ́ọ̀ bá rí Lexus gùn, má lélẹ̀ kúlẹ̀. Bọ́ọ̀ bá rí Benz gùn, má jí iwó gbé, má jagbà, má ta tẹ́tẹ́, fọkànbalẹ̀. Ọ padà wá gun nǹkan.
Ó gbà yóò gùn.
Ìjọ kan bọ̀ alanaasi awa nukosi wa àná kọlẹ̀ ìdá wàlẹ̀ àkọ́. Ẹni tí ó fi ọ yóò bá wọn gbé, ẹni tí ó fi ọ yóò bá wọn gbé. Kọ́dà ọ̀tá rẹ̀ tẹ ìkíra yìí, òun náà fọwọ́ lé kó sí
Yóò máa pé bíi ti kú kọ́.
Wọn à abẹ́ ọ̀sán.
Bíi ti kú kọ́. Ọmọ Ádámọ̀ ó kú kalẹ̀ báyìí, ó sì tún kànáà sùn.
Bẹ́ẹ̀ ni.
Àṣọ òkú.
Àṣọ òkú.
Ọmọ Ádámọ̀ òun ẹni tí ń kànáà sùn yẹn ló kú o.
Èyí sì tún wá kànáà sùn.
Kọ̀ọ̀rán títí ẹ̀ mọ́. Wọ́n dà wọ́n á gba ẹlòmíì lẹ́nu.
Dáadáa bí wọ́n ti ń wẹ̀, wọ́n á sẹ́ lómi lẹ́nu nínú báàfù bí wọ́n ti ń wẹ̀ lórí ibú àti òkú.
Gbogbo ẹ̀yin tẹ̀ bá ń ṣe báwọn, ẹ̀yin gan lé lérí ibú.
La ilaha illallah, la ilaha illallah. Afẹ́ wàsílám.
Ti kú tí ẹnu.
Afẹ́ ni mí ni ha.
Naam.
Inú ọ̀nà méjèèje tí ń da yérú ni alimaskanu.
Bẹ́ẹ̀ni.
Ibùgbé.
Bẹ́ẹ̀ni.
Yuridu al-insanu baytan aziman. Ọba náà máa fẹ́ ilé tó tóbi.
Àwọn létí.
Tó bá dé ilé rẹ̀, àdánwò àdánwò lé ní ilé rẹ̀.
Àwọn létí kà máa sílẹ̀kùn ẹ̀.
Ilé tó ṣe pé ẹ kàn náwó sí báyìí, lẹ̀kùn ẹ̀ lẹ̀kùn ó sì sí fún yín.
Wọ́n ń kọ̀nfíìsì ẹlòmíì bó la jẹ́ náà ń rí mo ní ọ̀dà kan mọ̀.
Ọ̀dà kan mọ̀ bó la jẹ́ náà rí kí ni.
A jẹ́ pé ìwọ ò ní wọ bẹ̀ nù.
Ìwọ ò ní wọ bẹ̀ nù tó ń dáwùtù.
Àlìjẹ́ náà láfijọ́ kankan nù ayé. Kílẹ̀ nǹkan lé.
Afẹ́ Islam. Àwọn tó bá wọlé yẹn báyìí, tójò bá rọ iná ò lè gbọ́ ọ̀wù.
Ọ̀dà.
Ìjọ kan ń bọ̀ bàbá onílé, wọ́n wọ ọ jáde. Yọ̀wọ́lù ankari bí mi kò sóore.
Yuhawwalu qarib
Àwọ̀ kú o. Àgbè ọkú o.
Kusuri.
Gbogbo géètì tó máa tì ní wọ́n wá sí kalẹ̀ gbàgàdà.
Sakharafatin.
Ila baytin turabi.
Àlàyé la ẹ lè rí wọn sìn, ẹ lè rí wọn. Ọlọ́dẹ ní ẹ lè rí wọn. Ń sì ń gbọ́, ẹ dákun, ẹni family house láti wá. Àbúrò bàbá rẹ̀ lèmi. Wọn ò sí nílé. Wọ́n ti jáde, wọn ò sì sí géètì.
Kò ní sọ̀rọ̀ ìka náà ní ọkàn mi.
Wọ́n bọ̀ wá sí géètì ni tí wọ́n máa gbé ọ̀rọ̀ báyìí. Wọ́n á ní ẹ máa gbé bọ́ńtà ni ìta ló gba gbogbo jàmọ́. Wọ́n wọ ọjà. Yóò wọ́lù ankari bí mi kò súrí.
Yuhawwalu an qarib min
Pẹ̀tẹ́sì ni. Àwọ̀ ọkú o. Àgbè ọkú o. Bóyá kìsì ni wọ́n ti wọ ẹlòmíì. Òun ló sì ní owó tó kọ́lé jẹ́ǹjà. Ìjọ tó kọ́lé náà wọ́n gbé ha ẹ wọlé ní àgbákò lé nílé yìí. Àwọ̀ àwọ̀
Ìgbín Gánà bẹ̀ wọ́n máa ń nù ni. Gánà bẹ̀ wọ́n kàn nù ni.
Afẹ́ ọ̀sán, àwọn ọmọ gbọ́ pé wọ́n náà fẹ́ wẹ̀ wọ́n ní ẹ jọ sá, ẹ jọ afa, ẹ jọ, ẹ máa gbé wọn sọ kitchen because àwọn kìíní tó bá stain ká tó lè rí fọ. La ilaha illallah.
Àwọn ọmọ rẹ̀ náà.
Ah ah, wọ́n ní kọ́ máa stain nínú pálọ̀.
Èrò ọmọ bí.
Ń gbọ́ wọn ti bí.
Èrò ọmọ bí.
يحول عن قريب من قصور.
Ọmọ ni kò yẹ kọ́mọ ni ọmọ pé lẹ́kọ̀ọ́ state.
Afẹ́ ọ̀sán.
مسخرفة إلى بيت
Gbogbo àwọn ọlọ́ba ṣe wọ́n léyìn.
Ẹni tí ó bá kírun ó ṣòfò láyé.
Tí ọba ti mọ Ọlọ́run wàhálà
Ẹni tí ẹ bá jẹ́ mùsùlùmí tó ẹ bá kírun bá kó ṣòfò.
Tọ́rọ ẹlòmíì ń jẹ́ mùsùlùmí náà ni kò sọ́lọ̀ lára ẹ̀.
ó sí ayé wa. Kọ̀sọ́lọ́run lára ẹ̀. Ẹlòmíín jẹ́ àfa, kọ̀sọ́lọ́run lára ẹ̀.
Àfa.
Kọ̀sọ́lọ́run lára ẹ̀.
Gbogbo kéwú ló sì ké.
Kọ̀sọ́lọ́run lára ẹ̀.
Babalágége ni tí èèwọ̀ náà lọ báyìí yọmọ ara yà mú wa ni.
Babalá mọ̀sàkẹ́ babalágége pẹ̀lú ọ̀rọ̀.
Ó ní ẹlòmíì bẹ́ẹ̀ àfa.
Ẹlòmíín tí yóò fi máa lọ náà báyìí yóò sì máa rí àyà mú wa.
Tí èrò àyà mú wa. Yọmọ kóòtù àyà náà.
Yóò máa kó ti àyà ní lórí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́wọ́ kẹ́ babalágége.
Ọmọdé ọ̀rọ̀ tí wọ́n já síbẹ̀ o.
Ọlọ́mọdé ọ̀rọ̀ tí wọ́n já síbẹ̀.
Àmín.
Afẹ́ wa Islam.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
Ilé tó dáa nù o.
Ilé tó da.
Ni wọ́n ń gbé jáde kó ń bẹ̀ o.
Ọba dàmà fẹ́ràn ilé tó tóbi, àmọ́ falọkọ́bùrù baytuna.
La ilaha illallah.
Wọ́tọ̀ kọ́lé mọ̀ sí wàhálà ọ̀kan bẹ̀rẹ̀ gbèdì ni wọ́n bọ̀ ọkọ̀ láàrin ìṣẹ́jú 15 wọn ti parí ẹ̀.
Ọ̀kan tó ń bẹ láàdùn ni.
Afẹ́ wa Islam.
Wọn ò ní rí ẹgbẹ́.
Lẹ́ẹ̀nà buyutana, torí pàmò ilé wa imma bi tini, bóyá ilé alámọ̀ ni, a ó gòrìfà àbí yàrá, a ó yarfa'u bunyanuhu ila samai, àbí wọn wá bọ̀ ọkọ àgbékà kínní, àgbékà kejì, àgbékà kẹta, àgbékà kẹrin, wọn wá ń pè 27 story òun nílé rẹ̀ ti ń gbé òkè yányán ní ń gbé ọ bàgbà bá dé ọ padà kó wá sálẹ̀.
Alimusmakharati fil hawa.
ونبني القصور المسمخرات
Fil hawa. Lóróró.
La ilaha illallah.
علمنا أننا نموت
Wa takharubu.
Ìkẹyà tọ́lá tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹyà tọ́lá tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́ba Abdulrahimi.
Oníwàsí
àgbáyé àfáwọn dáadáa. Ó wà sí àgbáyé inú profile ẹ̀ látọwọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni, my prophet, my prophet, my president, my president ulama, my president ulama.
Tọ́, ẹ rọra o. Ẹ rọra o. Olúwa o, àfẹ́wà ìdáhùn ju àwọn èèbó lónìí àwọn fòkáàbù.
My president ulama.
Afẹ́wà Islam.
Naam.
Bóòlù á ṣe sọ̀rọ̀ mímọ̀ tá a ní dákun wá sí àgbáyé, bóòlù ẹ̀ ti fẹ́ sí sàárè nílé wa, ẹ̀ ti gbé ilé máa kọ́lé kan ládùúgbò ètò sẹ́ńtò máa kọ́ ẹ̀ gbọ́ ẹ̀ yọ padà di jọ̀hún. Gbogbo ilé tẹ̀ wá ń gbé wọn lè wá tẹ́n máa dòde fúngbà kan ni, fúngbà díẹ̀ náà ni. Afẹ́ẹ̀lì sùmílìyà ẹlẹ́kẹta ní ti ń da yẹ́rù àfáwẹ̀ wa Islam. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó asáàbù janna, Ọlọ́run ò ní bá ti yín jẹ́.
Àmín.
Alimataam, jíjẹ mi. Wàyàkúlù sayyidina Ali ibn Abi Talib, aṣáájú wa Ali, òun ni wọ́n sọ̀rọ̀ rọ́jà Allahu anhu, Ọlọ́run ó ní àrísìkò àrísìkò naw'ani naw'ani, ìran méjì ni àsìkì bẹ́ẹ̀ ti rí wọn. Riskun tatlubu, àsìkì kan ìwọ ló ń wá, wà riskun yatlubuk, ẹlẹ́ẹ̀kejì èyí tí ń wá ọ. Fa amma alladhi yatlubuka fasawfa ya'tika. Orí tí èyí tí wọ́n ń wá ni, èyí tí ń wá ọ ni, fasawfa ya'tika, yóò rí ọ, òun bọ̀ wá rí ọ. Walaw ala da'afika, kọ́ra bó ti pé o ti dàgbà lágbà wọn pé ẹ ò bọ́dọ̀ wọn ti kí alájí wọn wá dọmọ 70 lówó wá dé.
Yóò kúkú wá.
Yóò wá, èyí tí ń wá òun ó wá.
Ètò òfin ní wàhálà, òfin ní fi wàhálà yín rẹ̀ lọ́rùn.
Lóòfin ní fi wàhálà parẹ́. Wa amma alladhi tatlubuhu, àmọ́ èyí tí wọ́n ń wá ni, falan ya'tika illa bisa'yika.
La ilaha.
Òun ò ní wá bá o.
Àṣẹ gbogbo nǹkan pẹ̀lú àkókò ni.
Àkókò ní àfáwẹ̀ wa Islam.
Bàbá yìí mo gbọdọ̀ dé yà yín. Ọwọ́ tiẹ̀ kọ́.
Ọwọ́ tiẹ̀ Ọwọ́ èmi Ọlọ́run ló wà.
Ọwọ́ èmi Ọlọ́run. Bàbá yìí ló tó dé bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà.
1926 ni màá wá sí ìyàwó àwọn ọmọ yìí. Ìwọ ni wọ́n ń wí yìí, ọwọ́ Ọlọ́run. Ìwọ ń plan ní, Ọlọ́run ní planner. Kọ́nù jẹ́ mi ìwọ gùn dáadáa.
Àmín.
Afẹ́wà Islam.
Naam.
Bọ́ dàgbà yìí tí ó jẹ́ tiẹ̀ wà bọ̀. Ya akhi, mo pe wọ́n mọ̀ ya mi tó ń gbé tó Asahabu Janna ní Diamond 8.7 FM láàárọ̀ yìí. Wá sí la wá sí láàárọ̀ yìí. Wọ́n ní utlubu rizqal khayra. Dákun wá sí kí dáadáa, á sì kiri ni ọ wá. Arọ́bì mídíà afẹ́wà Islam. Ẹlẹ́kẹ̀rin inú ti ń da yẹ́rù alimashrab, mumu. La takiyunna hatta yatiba sharabuhu. Ẹnìkan tí ì lè jẹ́ lùfẹ̀rẹ̀ Ọlọ́run, ẹni Ọlọ́run kan Àfi kó sì pé ntí ń mu ntọ́ mọ́ ni, wọ́tọ̀ àmú ntí ń jẹ ntọ́ mọ́ ni. Al-khamisu minha, ẹlẹ́ẹ̀karùn-ún nínú tí ń da yé láàmú, al-malbas, aṣọ wíwọ̀, falibasu taqwa, ẹ wàá ra sọ ọ̀bẹ̀rù Ọlọ́run, aṣọ ọ̀bẹ̀rù Ọlọ́run, huwa alladhi yahfizu al-mar'i dinihi wa khulqihi, òun lèyí tí ń sọ lórí ẹ̀sìn rẹ̀ àti ìwà rẹ̀. Ọwọ́ sọ wọn pé Allahu Akbar, àwọn ẹni Ọlọ́run wọn ń bọ̀ yìí, ẹ̀rí ọwọ́ sọ ọ̀bẹ̀rù Ọlọ́run.
Àmọ́ àwọn aṣọ tí ó wọ̀ ọ̀run.
Àmọ́ àwọn aṣọ kan tí ó wọ̀ ọ̀run, aṣọ tó lè wọ̀ lọ́lé àná.
Àwọn yóò pọ́n ayé nísìn.
Wọ́n wá wọ̀ wá mọ́sálásí, kò lè wọ̀ lọ́lé àná o, tábà ni wọ́n ń pè ní àná rẹ o, òun yóò wá fi irú aṣọ òun kírun, àmọ́ tí ń bá lọ́lé àná kò lè wọ̀ lọ.
Ọlọsọ Ọlọsọ tán ní ẹja káyìí láwọn ní yóò máa rún.
Ìwọ náà wúra rẹ. Ó máa rún. Ìwọ gan òrùn.
Ìwọ tó padà rún.
Ìwọ tó padà rún, ìwọ gan ó kàsára, eegun rẹ ó kàsára.
Aṣọ mi máa rún.
Aṣọ yẹn máa rún.
Ọ̀dà.
Ìwọ tá a rún. Wàyùkímù alákọ̀tà tọ̀yíbàtà má rabbihi, aṣọ bẹ̀rù Ọlọ́run ni yóò wá jẹ́ kí bá ṣe rẹ̀ pẹ̀lú Ọlọ́run yóò jẹ́ ọmọ kànga. Qala Ibn Jawzi, àfàgbà àfà Jawzi, Ọlọ́run bọ̀ alábàárìkà rẹ̀. Àwọn sọ báyìí, ọ̀rọ̀ ìpéjọ mẹ́jọ nífẹ̀ẹ́ parí ọ̀rọ̀ yìí, torí mo fẹ́ kẹ́ béèrè ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ béèrè.
Ọ̀dà abẹ́, ọ̀dà abẹ́, ẹ kí béèrè ẹ̀ wáyé.
Ó yẹ kí béèrè ọ̀ wáyé lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo tá a wí látàárọ̀ yìí náà.
Gbogbo tá à ń wíbọ̀ látàárọ̀ yìí mo fẹ́ béèrè, á béèrè túmọ̀ lórí ẹ̀. Á fún gbogbo ẹni tí ó bá pè wá.
Ẹ̀sùn kò ní rẹ́díò.
Kọ́ọ̀là yìí wá ń jẹ́ 09136556952.
091
Ẹ dákun, ìṣẹ́jú 10 la ní báyìí fún béèrè yìí. Ẹ sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò àbí kẹ́ ẹ pa. Wa aleyka salam sheikh wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín bolẹ̀ ẹ ti ń pè? Abdul Karimi.
Láti Táíwò.
Láti Táíwò.
Ẹgbẹ́ ògbó ètò yìí láti lẹ̀. Ẹ sọ nǹkan méjì tẹ̀ ẹ́ dígbọ́ yìí kí n kọ́ gbọ́ yìí náà. Ó tó báwọn.
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, má bọ̀. Alájàwọ̀ èrè ọlá, alájàwọ̀ èrè ọlá ilépo ìyáálé kan, ó ní afọ́n ní sẹ̀mó tówó.
Àwọn jọmọ̀ sí dáadáa.
Owó olówó ò ṣe fi bẹ̀ lọ́hùn. Kọ́dà bọ́sà àfáà ló ní kò ṣe fi bẹ̀ lọ́hùn.
Allahu Akbar.
Wípé àfáà ni ó ń wà sí ni ó ní owó bá kò ṣe fi bẹ̀ lọ́hùn, ìwọ ni bẹ̀ lọ́hùn tiẹ̀.
Wọ́n níbi tẹ́lẹ̀ mi fún owó tó han owó lé mọ̀dé. Tí wọ́n bá pò wọn àtowó kalẹ̀ níjọ́ kìámọ́ owó sì jàrí ẹ̀.
Owó jàre rẹ. Ọ̀nà tẹ́lómi gbà wá tó gbà rí owó ọ̀dà. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín bọ̀lẹ̀ tí ń pè? Láti Dọ̀fìyàn.
Ẹ ṣeun. Bàbá Mọ́mú Dọ̀fìyàn.
So tiẹ̀ bàbá Mọ́mú Dọ̀fìyàn ńkọ́? So orí èmi ò tiẹ̀ ní béèrè kankan. Láti Dọ̀fìyàn lọ ń gbọ́ programu yìí. Máa bọ̀ ní dáhámọ́dé tí máa bọ̀ wá gba sẹ̀mó. Alájà èrè ọlá elépo lórí afọ́n sẹ̀mó.
Allahu Akbar, Allahu Akbar.
Kẹ́ẹ̀rọ jẹ ẹ̀fọ́ gúre, kẹ́ẹ̀rọ sí water leaf, kẹ́ẹ̀ kó sí ìgbín, kẹ́ẹ̀ fẹ́ràn díẹ̀.
Ìgbín.
Ẹ̀ ìgbín mo fẹ́ràn díẹ̀. Abáyé wàsílámù.
Báyìí rẹ̀ jásí òní lọ ni.
Àṣẹ. Alimalu zainun.
Bẹ́ẹ̀ni.
Bàbá kọ́lá ti dára ìmọ̀. Òun àti àgbáyé la tọ́ bọ̀ wò. Hayyun kama mata illa annahu sọnamu.
Alimalu zainu.
Orin ìta mo dúpẹ́ nù. Nígbà tá n bẹ̀ ń ta mo ń yànnà lé yín.
Wàmà qallat
Ọlọ́wọ́ kẹ́ wọ́n sí àgbáyé.
Gbogbo ọ̀tá mo dúpẹ́ náà.
Hayyun kama mata illa annahu sọnamu.
Hayyun kama mata Illa annahu sanamu.
Orin bí 30 ọdún nù. Bí 30 ọdún. Alimalu zainu. Àbáyọ wàsílám owó bẹ́ẹ̀ bá ní tọ́lọ́hún ṣe fún yẹn lọ́nà halal. Tí èsè pé à ń ta bàbá kìnìún kan, tí èsè pé à ń lọ ní lọ́wọ́ gbà, tí èsè pa wá kọ́ yàrá kan ní yàrá agbára ni. Ha, gbogbo ẹ̀yin afá tẹ ní yàrá agbára tẹ mí sẹ́rẹ́, Ọlọ́run ní àsọ fún yín pé kò ní yẹ yín.
Alimalu zainu.
Ọlọ́run ní àsọ bẹ́ẹ̀ fún yín.
Wàmà
Àfi tẹ́ ẹ bá padà ń bẹ̀.
Wà bá ń kọ́ láti dọ̀rọ̀ ìmúhó.
Wàmà qallat daimuhu.
Hayyun kaman mata illa annahu sanamu. Hayyun kaman mata illa annahu sanamu.
Máa kọ́ kalẹ̀ Ìgbà tí wọ́n tó mọ̀ náà nù.
Máa kọ́. Abẹ́ wàsílámù.
Wọ́n ti mọ̀ pẹ́.
Abẹ́ wàsílámù. La ilaha illa. Àṣé ká lówó ọ̀sọ́ ni.
Abadan wa iradan wa kulitu lahum. Adinabutu dhanban faqalu dhanbuka
Wá sí alẹ́ nù.
La ilaha Ọlọ́run kẹ́ ń wá sí àgbáyé. Ọlọ́run bá àti rántí wọn wá sí àgbáyé lọ́rọ́ mọ́sá kẹ́ mọ́ balẹ̀ wọn jẹ́.
Kọ́dẹ̀ ni ọba sami tiẹ̀ ní òní bàjẹ́.
Àwọn orin wá sí alẹ́ làfẹ́ wa Islam yọ wa, èmi yọ orin lé kéwú níta kò dúpẹ́ wa, àfẹ́ wa Islam sì yọ ti wá sí alẹ́ wa. Ọlọ́run kẹ́ àfa wa, àfẹ́ wa Islam.
Na'am.
Bẹ́ẹ̀ yẹn bá wá lówó, ọ̀sọ́ ni.
Àbí kọ́ sọ́ọ̀nà tó gbà ní.
Àmọ́ kò sọ́ọ̀nà tó gbà lówó ni. Máa rántí Ọlọ́run, máa rántí jọ́ tó da gbogbo ẹ̀ lẹ̀. Wọn á ló ní ní First Bank.
Kọ́ lẹ́tì dára.
Wọn á ní 50 million bẹ ní First Bank, wọn á ní 100 million alóhùn bẹ ní UBA. Wọn á láwọn ọmọ dà ta ló fi ṣe kinní kan, wọn á láwọn ní ẹ̀sán yìí ẹ lọ gba gbogbo ẹ̀ wá. Wọn wá pín gbogbo ẹ̀, ìwọ́n bẹ nù sáré tó máa ṣírò gbogbo ti rí.
Alimalu zainu.
Ọ̀ṣọ́ ni ká lówó.
Wa man qallat
Ẹni àbáwá fún ní déédéé òdiwọ̀n pé ra ọ̀lẹ̀lẹ̀ àti jogi Tí ò rí tó nǹkan.
tí ò rí tó nǹkan.
Hayyun kama mata.
Òun náà láàyè ni. Àmọ́ àlàyé rẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni ó ti kú.
Illa
Àfáàní kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Illa annahu sanamu.
Hayyun kama mata illa
Lọ́dọ̀ máa dá máa ẹni tí èní láì fi olówó ni.
Olówó ni.
Gbogbo tó lè ṣe ọ̀nà Alájì sọlá ni.
Ah, ẹ fi wọn lẹ̀. Alájì Sọlá ni.
Wọ́n ṣe èèyàn báwọn.
Kọ́dà bó sọ tí ò dáná.
Yọ sọ sọ rí náà.
Ọ̀rọ̀ dáadáa wọn sọ, ọ̀rọ̀ dáadáa wọn sọ. Àmọ́ ẹ èmi náà fẹ́ sọ̀rọ̀. Àyàn kọ̀ọ̀kan ni kí ni wọn ẹ wọn kò jẹ́ àgbọ̀ ndé sẹ́ẹ̀rí as-salatu ala nabi karim kálukú ní sallallahu alaihi wasallam. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí chairman sọ, ọ̀rọ̀ ni bọ́.
Bọ̀.
Àyàn ni kíni ẹlẹ́wọ̀n ẹni kí wọ́n jókòó.
Ṣé wàá lẹ́nu ọba wa lówó mọ́sálásí àṣùbà tó ní àṣàlẹ̀ tó ń ṣe Ọlọ́run tó kọ́ wò lẹ́yìn báyìí. Ní tí mo fẹ́ sọ fún yín ni pé kí n tó sọ tí mo fẹ́ sọ yìí. Àyè mi yọlẹ̀ àbí ẹ̀yọ́, àyè mi yọlẹ̀ àbí ẹ̀yọ́lẹ̀. Wọ́n wà ní gbúrú gbúrú.
Wọ́n ní gbùrùgbùrù láyé yí ọlẹ̀ nígbà tó lówó.
Gbúrú.
Ẹ jẹ́ mi ó béèrè irú ẹ̀ ká sálámù mọ́sálásí àgbẹ̀ ẹni sùúrù.
Àyè mi yọlẹ̀ àbí ẹ̀yọ́lẹ̀.
Wọ́n kò kíni.
Kí ni yẹ?
Àmọ́ pé ẹ wá.
Àmọ́ lówó.
Ńgbà ńlá lówó.
Wọ́n máa dáhùn ní gbúrú gbúrú.
Gbùrùgbùrù láyé yí ọlẹ̀, Ọlọ́run ó fi ọlẹ́, Ọlọ́run ó fi ọlẹ́ yàbálẹ̀.
Ẹsẹ̀ tí wọ́n ṣe tẹ́tẹ́ fẹ́ ṣe abẹ́ ẹ̀ṣẹ̀ láti ṣe tán tọ̀. Ẹnì kan ẹ̀yàn mẹ́ta wá bá mi lókè wọn á gbowó.
La ilaha illa owó.
Yọ sọ̀rọ̀ sí wọn, wọ́n sì lọ gbowó ẹ̀.
Wọ́n sì lọ gbowó ẹ̀. Àṣẹ hayyun kaman mata illa annahu sanamu.
Hayyun kama mata illa annahu zalamu.
Ẹ dákun, ẹ tó bá fẹ́ béèrè, ó ku ìbéèrè kan péré, 09136.
Ah, Àwọn alábàárà nù.
Nálà pakónù. Nálà pàkó.
Àwọn alábàárà nù.
Ṣé ẹ wà dáadáa? Bóò ní pákó?
Ẹ́
Ìtúbà.
Ìtúbà.
Bẹ́ẹ̀ ni.
Òun ò tiẹ̀ já béèrè kankan.
Nálà pákó tiẹ̀ já béèrè kankan, gbogbo tá a sọ ní sàǹdàlẹ̀ fún ẹ. Ọ̀dà máa bọ̀ wá gba sẹ̀mó alájà wa èrè ọlá ilé polo ní àfọ̀n sẹ̀mó.
Èèyàn bá ka gbogbo èsì sẹ̀mó kan náà lẹ́wà.
Sẹ̀mó kan náà ni.
Gbogbo ẹ̀ bá ka gbogbo èsì.
Ẹ máa bọ̀ wá. Ọlọ́run jọ dáa fún yín insha Allah. Afáyọ̀ Islam, ẹ ṣàdúrà fáwọn afáwa.
Na'am. Ẹ Ọlọ́run ní tí wọ́n rọ kalẹ̀ wọ̀n ni o. Àwọn ń ṣe ńjọ́ tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe ńjọ́ tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe Ẹ má dámà ní ó sì ṣe àdúrà kalẹ̀ fún rẹ̀.
Wọ́n ṣe fọ́lọ́run ni. Bẹ́ẹ̀ni.
Ó ti di ká jòkó àdúrà nísìn fúnra wa ni àbí fún yàn ni àbí ká dákọ wọn.
Ká dákọ wọn.
Ojú pípẹ́ kéèyàn fi láì ti sìgá.
Bẹ́ẹ̀ni.
N bá ti kó bàtà mi kalẹ̀ kó kó.
Ẹnu kọ́ wọ́n fi sọ.
Wọ́n yẹ ké mọ̀nyàn báwọn. Ìwà ni ó fi wí.
Ìwà ni.
Nígbà wọn ń kọ́ kéwù yìí kì í ṣe kéwù nìkan wọ́n fi wà kún.
Allahu Akbar.
Wọ́n rọ̀ fún wa. Gbogbo tí èèyàn ṣe wọ́n ṣe. Wọn ò dúró dò pé yóò gba yìí mi. Wọn ò dúró dò pé yóò gbowó mi. Wí n tó wí, n tó wí náà lọ̀rọ̀. Ẹ dákun àdúrà náà lákàṣe fún yín. Wọn lọ náà.
La ilaha
La ilaha illallah.
Bẹ́ẹ̀ tó gbà lójú wọn, bó tún délé yóò tún ní ọgbà. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ látọ̀dọ̀ àfàgbà Tajul Adabi.
Rahimahullah ta'ala.
Bàbá wa Alhaji àgbà.
Rahimahullah.
Ẹ̀ẹ́dọ̀ bàbá wa oníwàsí àgbáyé àti gbogbo yerú wọn dákun méje lé wọn dàrú.
Àmín.
Àlékún dùnú, àlékún àánú ọlọ́mọ bá wa jọ sọ̀kalẹ̀ síbẹ̀.
Àmín ya Àmín.
Ibi táwọn náà wà wà lọ́hùn, ọ̀tún kẹ́ rẹ, ọ̀tún àánú rẹ, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn.
Àmín.
Bá wa kẹ́ wọn papọ̀ mọ́ àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn sàábì òjíṣẹ́ Ọlọ́run, èdòdò òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa
Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Bismillahir Rahmanir rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan. Ọlọ́run jẹ́ àwọn
Ìkẹyà tọ́lá tó gbé àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahimi oníwàsí àgbáyé àbá wa dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́ba kẹ́ wọn, ọlọ́ba kẹ́ wọn, bá wa yá mi, wọn bá balẹ̀ wọn jẹ́, má dalẹ̀ wọn.
Ìkẹ́ àtọ́là tó Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Yóò da gbogbo ọmọ wọn ju ti bàbá wọn lọ.
Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi.
Salamuhu.
Wasalamu.
Ọlọ́ba kí a bá wà lájí àgbà. Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alájí àgbà.
Olúwa salatu rabbi wasalamu.
Ọlọ́ba wa yáfi bàbá wa lájí àgbà. Ẹ̀yin bàbá wa lájí àgbà wọ́n jọ dàrú láyéláyé. Bàbá wa Khalifa tó ní bá pẹ̀lú wọn. Bàbá wa Khalifa tó ní ọlọ́jọ́ mi wọ́n.
Àmín.
Kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfọ̀nwáàsì. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Wọ́n mọ̀ fi búyàn ni.
Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Wọ́n lẹ́bẹ̀ẹ́ ké bẹ́ẹ̀ wí.
Wọ́n ní ṣe bẹ́ẹ̀ kéwù.
Bẹ́ẹ̀ wí.
Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Ó yẹ pé ẹni tí yẹn ń bọ̀ òun náà níbi
Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwù Ṣètánì ni kò ní tún wà mí.
Ẹni kéwù
tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.